أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المحمود ليلا والنهارا هو الله سبحانه وتعالى، والمصلى عليه هو نبينا محمد صلى الله عليه وسلم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أحيي شيخنا المضيف وذاك فضيلة الإمام الأكبر لمدينة أوغومشو أو بلاد أوغومشو، وذاك فضيلة الدكتور الشيخ إمام يونس أولوشينا طلحة. أسأل الله تعالى دوام العافية وتمام العافية في دارين. وذلك الشيخ الذي جئت معه، يعني أجاءني إلى هذه المدينة مع إخوتي، وذاك فضيلة الإمام المذكور اسمه تحت اللسان تواضعي، فضيلة الشيخ محمد داود إمران إيجيوغون، خادم المسلمين لمدينة أويو. أسأل الله تعالى لفضيلته طول العمر مع العافية.
آمين.
Kí a má pọ̀ lọ́rọ̀, a kí Ọlọ́run, ẹni tá a máa kí náà lọ́lọ́run, ẹni tá a sì máa tọrọ ìkẹ́gẹ́ fún náà ní Ànábì wa Muhammad. A kí bàbá wa àgbà olùgbàlejò wa ní ìlú ńlá, ìmáàmù ńlá nínú ìlú ńlá, bàbá dọ̀kítúrú àgbà, ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́, bàbá wa àgbà Imam Yunus Olúṣínà Tọ́lá, ọlọ́mọṣàjára wọn àgbàlagbà pẹ́. Dákun, ọkọ̀ ìlú yìí má dàrú mọ́ yín lọ, àlékún kọ́ máa ṣe máa bá wa ṣe fún yín. Àwọn ní olùgbàlejò bàbá wa àgbà Khadimul Muslimin fún gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ pátá. Tálẹ́ni tá à ń sọ? Bàbá wa àgbà Shajaratul Ardi, Shajaratul Ardi, igi ogun, bàbá wa àgbà Fadilatu Imam Dahud igi ogun, Khadimul Muslimina fún gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́. Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́n tóbi fún wọn. Ọlọ́mọṣàjára wọn àfa wa pẹ́. Mọ wá tàtàrà bẹ́ẹ̀, mo kí dọ̀kítúrù wa, ọ̀gá mi dáadáa, alladhina sabaquna bil iman, bàbá àgbà Dr. Mikahil Sonso, ẹ bá ń gbọ́ lọ́n tóbi fún wa. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Bákan náà, bàbá wa àgbà Fadilatu Sheikh Abdul Hafiz Busiri, Imamu Adeleke. Bákan náà, Alfa wa Habibullah ìgbà ọ̀rẹ́ tó àwa kádìmù nǹkan sunu. Bákan náà, Sheikh Alfa wa àgbà tí mo dárúkọ tiwọn náà ní Abíọ́wọ̀, wàdákà Sheikh Abdulbasit Albarudi Asauti, ọlọ́mọdé ọba jẹ́. Bákan náà, mo kí ọkọ ìyàwó tuntun, wàdákà Fadilat Abdul Azim Dahud Igi Ogun, ọlọ́mọsàjọ́ já rọrùn. That is our immigration officer ẹ̀ ní sìsì. Bákan náà, mo kí àfáà àgbà Abdulbasit Asauti Al-Alabi, Ọlọ́run níjọ́ bàjẹ́. Bákan náà, mo kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀, Fadilatu Sheikh Habibullah Allahu Ghalib, Ọlọ́run níjọ́ bàjẹ́. Mo kí eyinjú bàbá wa àgbàgé ogun. Bákan náà, àwọn eyinjú pọ̀, ọ̀dàkà Fadilat Ustaz Ridwanullahi ìyọ́nú Olúwa àjẹpẹ́, Ọlọ́run dákun mọ́sàjẹ́ kí aláṣepẹ́. Èmi náà tí mo tí àwọn bàbá mọ́ lọ akígbe mọ́rù tí ayé mọ̀ sí, Ọlọ́run ní lọ sọ ààyàn, Ọlọ́run jẹ́ ìran àwọn àfáwà pẹ́, wọ́n jẹ́ ìran padà sí ibú. Akramakumullahu al-karim.
Inna amra Allah.
ألا إن أمر الله لا بد واقع.
Ẹ kí la wá sí? Kí ni wíwá wa, ìrìn àjò wa, ìwáyé wa, ìwàláàyè wa? Ọ̀nà márùn ló pín sí.
ألا إن أمر الله.
لا بد واقع.
Bọ́lá ń bá lóyàn fún nǹkan tó dáa, ó gbọ́dọ̀ dúró pé ntọ́lọ́mbá lóun ṣe yóò ṣe é, báwọn kan lọ́rán tó fi ṣe é ṣe.
على الناس ترى لم يكن عنه دافع.
Ètí lọ bẹ̀rù alá inna amrallah.
ألا إن أمر الله لا بد واقع.
Bí Ọlọ́run bá láde á de, Ọlọ́run kàn fi ń ṣe sábàbí ni aláìmoore lẹ́ni o.
لا بد واقع.
Aláìmọ̀ntọ́kàn ńlẹ́ni o ni. Aláìmọ̀rírì Ọlọ́run nírú ẹni náà. Àwa lẹ́nì lórí nǹkan márùn àga ọlá tọ́lọ̀ ń gbélé bàbá wa lọ́wọ́.
أدام الله حياته.
Aṣáájú nínú ẹ̀sìn, aṣáájú nínú òdodo, akin nínú olùjíṣẹ́ Ọlọ́run. Gbogbo ntọ́lọ́run ó ṣe pátá yányán ló ti parí ẹ̀, àmọ́ yóò fún ẹ̀kan sábàbí ṣíṣe rẹ̀. Àmọ́ rírì, àmọ́ pàtàkì, àmọ́ àyè tẹ́ ẹ fi lẹ̀, ọwọ́ ń tò tẹ̀léra wọn. Àbáwá ìmáàmù ti ìlú ilẹ̀ ńlá, ilẹ̀ mímọ́. Àfáà yìí ló jẹ́ òye wa yìí pé wọ́n fẹ́ ka márààrún tẹ̀léra wọn, àmọ́ kí ló jẹ́ fẹ́ ka márààrún? Àwa dúpẹ́ tá a wá sí ni pé àwa dúpẹ́, àwa fi hàn yín wí pé àmọ́ rírì ìrìn àjò táwa náà tún wá lọ náà. Ìtọ́lọ̀ ń fi ibi ìrìn àjò ajẹ́ lára yín tó ńjọ́ tẹ́ tilé Ọlọ́run ọba dé, tẹ́ ẹ ya Ọ̀yọ́ Aláàfin.
حياكم الله.
Ìta sọ́njọ́ náà ẹni pé ẹ̀yin tẹ́ ẹ tilẹ̀ mímọ́ dé, nǹkan kan ń bẹ láyà wa, àfẹ́wé láwà ní. Ọlọ́mọdé ó ṣeé ṣe, mọ̀jọ́jọ́ ó ṣeé ṣe, ó sì wù wá bí gbogbo programu lè kọ́ ha tó, ó wù wá kẹ́ ẹ wá, ó wù wá kejìdì ọ wá, àyè ni ò sì sí, ẹ̀yin lẹ̀ ráàyè ara yín mọ́ yìí.
ألا إن أمر الله لا بد واقع.
Ẹni tó bá mọ̀ tó mọ̀ alágbájá ń tilé Ọlọ́run ọba bọ̀, bàálù kínní èèyàn gùn tẹ́lẹ̀ kaba nínú bàálù mo sùn mọ́ gbádùn irọ́ ni. Tí kínní bá kọ́ fẹ́ ṣe jìngìn báyìí, tẹ́lá tó wà ń fi kínní kan hàn yàn pé àìmọ́ o, àìmọ́ tí kínní bá já o kínní yìí ọwọ́ ajẹ́gi jangrova kọ́.
إن أمر الله لا بد واقع.
Ntọ́lọ́n bá lóun yóò ṣe, yóò ṣe. Ntọ́lọ́n bá fẹ́ ṣe yóò ṣe é lóòótọ́, ṣùgbọ́n bí ọba wa ṣe ń kọ́ ọ.
على الناس ترى لم يكن عنه دافع.
Àwọn ẹni rẹ ló, àwọn èèyàn oríjìnà ló kó tì ní nǹkan ò fi dẹ̀tì.
على الناس ترى لم يكن عنه دافع.
Àwọn èèyàn Kò sí bẹ́yẹn wulẹ̀ kọ́ sáré tó kó lè tó wípé nǹkan ò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe, òun yóò ṣe. Ṣùgbọ́n bó ti wá aṣọ pé ntọ́lọ́mbá lòun ó ṣe, Ọlọ́run ti lọ́jọ́ náà ó dùn lóòótọ́. Ọlọ́run ti ní ọjọ́ òun ó ṣeé ṣe lóòótọ́. Ọlọ́run ti ní wáàsí ọ̀nà méjì lẹ́ẹ̀ṣẹ̀ lóòótọ́, ẹ̀ ṣe lọ́dọ̀ ọba, ẹ̀ tún ṣe lọ́dọ̀ gbogbo làyìlà àwọn èkèké.
وما يفعل الرحمن
Ọlọ́run tí wàá lágbára tó bàbá wa ní.
لعبده.
Ẹ bàbá padà síbi tó wí ni ó ti wulẹ̀ jẹ́ pé.
وما يفعل الرحمن ساء لعبده.
Ee bá ń wí bẹ́ẹ̀ dáadáa.
وما يفعل الرحمن ساء لعبده.
Tọ́lọ̀ bá ní àní nǹkan yóò ní ṣe aburú ní ọ̀sẹ̀ lẹ́sẹ̀ nìkan ta lẹni náà tí ó pè wọ́n ṣe é ṣe fún. Ṣùgbọ́n kí ni àti tó ṣe é ṣe tọ́já rọrùn, àti tó ṣe é ṣe tí ọ̀já rọrùn tọ́já burú, méjèèjì ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá nínú ẹ̀sìn wa.
ما يفعل الرحمن شيئا لعبده وإلا لأسباب وإلما منافع.
Àmọ́ Àwọn sábàbí tó jẹ́ ó ṣeé ṣe ó kí wọn. Ó ṣe ó pé ah bàbá báyìí ṣe ha tó ẹ̀ ń tilẹ̀ Ọlọ́run bá bọ̀ ilẹ̀ súlẹ̀ dé. Ẹ̀sìn ní ah ẹ dákun bó ni ọba ṣe dáa tó tẹ́ ẹ bá lè yà ara tútù. Ògbómọ̀ṣọ́ ń retí Gbogbo ẹni rẹ̀ ń retí. Ẹ sì tijú.
وإلا لأسباب وفيها منافع.
Àwọn sábàbí ni Ọlọ́run fi ṣe sábàbí tí nǹkan níbi ṣeéṣe. Wíwá wa tá a ló pín márùn ọ̀sáyè. Àwa kì í pé ẹ ṣeun. A sì pè yín níṣẹ́ Ọlọ́run, ẹ sì jẹ́ wa, ẹ wá jẹ́ alásán. Bẹ́ẹ̀ bá tó wá jẹ́ wa lásán, ọjọ́ náà kó láyọ̀, ẹ tún gbà kí n bá lọ, àwa ní tó wù wá ní pé ńlá wọ̀, a sì rí wọ̀. Ẹ wá tún wá báyìí ṣe ọ́ tó ẹni tí ọ̀rá ààyè, ẹ tún gbìyàn lásán lọ. Abàmì ẹni rí ọlọ́rẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Ẹ tún bá láàyè wa ìjìdé àti Sàràkí Sàràkí ẹ̀kọ́ àdáni.
وما يفعل الرحمن شيئا لعبده.
Inú alákọ̀ọ́kọ́ ni àkọ́kọ́ ni pé ẹ má bínú kọ̀ yóò dòní, àmọ́ yìí náà máa ń tójú ó dòní. Òòrè náà tún ni.
وإلا
Sátidé tó tẹ̀lé, àtúnwá níyàwó fọ́mọ.
Bẹ́ẹ̀ni, ní Kìṣí.
À ní Kìṣí. Ẹ tún wá sùn jọ Jímọ̀. À ní ààyè tí ò sí. Ẹ tún wá dá sùn lásán. Ẹ tún káwọn abàmì abàmì oníbúrẹ́dì, Làmídì oníbúrẹ́dì, láwọn tí ọ̀rá ààyè tí wọ́n ti ráyè.
وإلا لأسباب وفيها منافع.
Àwọn bàyàn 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 bàyàn.
لأسباب وفيها منافع.
Tanazzalu malaika wa ruhu fiha.
والروح فيها.
Ebi tọ́lọ́run fẹ́ ká mọ̀ ní pé ìjókòó ọjọ́ Lailatul Qadri tóbi. Lọ́lọ́run fi sọ pé gbogbo àwọn màláíkà sọ̀kalẹ̀
تنزل الملائكة والروح فيها بإذن ربهم
Ẹ̀ tún wá wá lásán. Ẹ tún kó báyàn báyàn. Tẹ́yìn ó rí mọ́yàn tó fi wọ́n pé pàtàkì, ẹ sì pàtàkì Ọlọ́run máa la. Ní Jímọ̀ tó tún tẹ̀lé Sátidé.
Bó ṣe rí nù.
Tẹ́yìn náà tó ń ṣèyàwó fọ́mọ.
Wàláì.
Àṣé orí ò gbé. Téèyàn bá ń ríru yín nínú ìgbésí ayé, orí ọmọ wù yẹn sí.
Yẹn ṣe.
Ó, àwa lórí ọ̀rọ̀ tó nílé máa mú. Àwa kò tó wájú tó nílé ìmáàmù lásán. Ọlọ́run tún lò yín sábà bí ọkọ̀ méjì.
Bẹ́ẹ̀ni, sàyára tani.
Sàyáratun muri'atun. Àwọn ọkọ̀ kan tó lálàáfíà.
Ayakumullah.
Àwọn ọmọ dókítà ń bá. Àmọ́ dókítà àwa. Ẹni àwa mọ̀ ní. Kódà tún wá láti béèrè nọ́mbà àwa, àwa láti mẹ́sẹ̀jì ẹ̀ àìsàn aláìmoore.
وإلى الذي جعل الإله هماما.
Mo wá kọ gan-an. Mo wá sọ fún rẹ Ọlọ́run, ọba wo ni? Ọba tó fi àwa wa Dr. Yunus Ayélára tó fi ń ṣe ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. Mo fi ọlá agbára rẹ̀ tó fi ní ẹ̀yin níṣẹ́ torí nǹkan kan ò ní jẹ́ lẹ́yìn Ọlọ́run. Mo fi ra wọ́n sọ̀rọ̀.
واختاره للمقتدين إماما.
Wọ́n àtàràwú, wọ́n àtàràwú, Ọlọ́run ọba tó wá sàyín lẹ́sà. Lílímọ́kù tẹ̀lé náà.
للمقتدين إماما.
Fáwọn èèyàn títún ẹ̀sà wo lọ́wọ́ sàyín fáwọn tí ń bẹ lẹ́yìn yín pé ẹ̀yin lọ́lọ́run fi ṣe lè máàmù. Àwọn ẹ̀rí wallahi táwọn èèyàn tó ń kírun lọ́dọ̀ tiwa náà lọ́yọ̀. Tí a bá tún kírun tán lẹ́yìn tiwa náà wà ní à ń fẹ́ gbọ́ útúbà
Bó ṣe rí nù.
Dr. Yunus Ayélára, wọ́n ti gbọ́ tí a wọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò tó ní tẹ́ lọ́rùn wọ́n àgbà tá à ń fẹ́ gbọ́. Tó ọba wà ń bínú, ìwọ kọ́ ò ṣe, ọba tó ṣe ló ń bínú.
أزكى.
Ọba tí mo wá ń bẹ̀, ọba tí mo wá ń bẹ̀, wọ́n á padà sí bó ṣe wù. Alladhi ikhtarahu.
واختاره للمقتدين إماما.
Tó sàyín lẹ́sà. Tó ní kẹ́ ẹ máa jẹ́ lè máàmù. Ọba yẹn náà ni mo wá fi sọ fọlọ́run pé Dr. Yunus Ayélára, ẹ wá bí ìyàwó, ẹ wá sùn lé ẹ̀yin. Ẹni bá lóun ò mọ bẹ́ẹ̀ ṣe tó kó fún yín kó ní ẹ wá bò ń ṣe prógámù nú àwẹ̀. Ẹni bá ní ẹni tó wà wọ́n ráàyè kọ́ á ní tò mí náà fẹ́ kí wọ́n bá ṣe lecture nú àwẹ̀. Ẹ wo ìmáàmù ní Ondo State. Kò jẹ́ gbádùn gbogbo mo travel lọ. Ní sà pé mi ṣẹ́jú márùn-ún jò lẹ́ẹ̀dẹ̀ kí wọ́n tiẹ̀ sá dákun, kí wọ́n tiẹ̀ sá dákun. Yín ni ọ̀wá sáyè láti Ramadan 1 tí ì parí. Tí wọ́n á fẹ́ múlò mẹ́ni pé bí òsì wa ẹni tí ọ̀wá aráàyè wọn á sùn. Ó wá tún dóńjọ́ ìyàwó. Wọ́n ètò ti ìrọ̀lẹ́ Jímọ̀ wọ́n wá.
Ètò tíjọ́ Sátidé wọ́n wá.
Wọ́n dúró tán.
Wọn ò tún wá lọ nílọ aláìmoore. Wọ́n farabalẹ̀ àtúnjọ kí zúúrì, wọ́n farabalẹ̀, wọ́n tún kálá àsárì.
أزكى تحياتي وخير مقالتي لك يا ابن طلحة صمت دهر سقاما أزكى تحياتي.
Gbogbo títí máa jù tẹ́yà fi kíyàn tó bá yẹ pé yẹ sàn ni mo fi kí.
أزكى تحياتي.
Bẹ́ẹ̀ bá ṣe yẹ sàn lọ́dọ̀ àwọn ọ́fíìsà tó tì í kí tó bá jókòó tó bá yẹ pé kéèyàn náà wọ́n báyìí náà lè yẹ fi kíyàn mo fi kí.
أزكى تحياتي.
Tó bá yẹ pé kéèyàn ó ṣe báyìí, kéèyàn ó ṣe báyìí, kéèyàn bẹ́rí náà ni ó tóbi lọ́kàn yìí mo fi kí.
أزكى تحياتي وخير مقالتي أزكى تحياتي.
Èèyàn dọ̀yọ̀ Aláàfin yẹn wá ní jazakumullahu khairan lọ́dọ̀ Aláàfin o tí ì ṣe kábíyèsí tọ́wọ́ ẹgbẹ́ kábíyèsí náà tuntun mo tún ṣe kábíyèsí yìí náà.
أزكى تحياتي.
Bàbá wa náà ní Ògbómọ̀ṣọ́, bàbá wa sọ̀wọ́ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ bá ní jazakumullahu khairan wọn ni mo tún ṣe kábíyèsí èyí náà fún yín.
أزكى تحياتي.
Gbogbo tó yẹ sáà fi kíyàn tọ́ ọba wa lọ ọ̀dọ̀ bàbá mi tọ́kàn ní Saudi, tọ́ ọba ṣe jazakumullahu khairan ó tóbi, àmọ́ tọ́ ọba ilé fẹnu pọn bí téèyàn ti fi ń sin lọ́hùn tó kíìsì rẹ̀ ní ọ̀dọ̀ ará Saudi ìgbàlódé tó kì mo tún fi yún náà kì í.
أزكى تحياتي وخير مقالتي.
Ìtọ́ dájú nù tí mo ti sọ rí láyé tẹ́yìn náà gbà pé Aláàjì yìí ó ọ sọ yìí dáa.
Wọ́n sọ yìí dáa.
Mo fi ètò ìjọ òun pé èyí tí mo tẹ̀ á ṣe tí mo tẹ̀ á fi wù yín o tọ́jú ẹ̀yọ̀ kan bẹ̀ o mo fi sọ pé ẹ ṣeun ẹ̀kú.
لك يا ابن طلحة صمت دهر سقاما.
Ẹni tá a lè lakọ mọ́ Ọlọ́run á máa dá, Ọlọ́run á máa sọ màmí yóò sì pò ó kọ tí ń bẹ lára èèyàn rẹ jọ bá dé.
Ayakumullah.
Wọ́n pé èèyàn bá ní lágbájá bàbá àbèjì ó ti gbé àìmọye ọmọ o, àmọ́ njọ́ àbèjì bá dé yóò wá kó bá ogun bàbá àbá sì wọ́n ń pè tẹ́lẹ̀, wọ́n ń gbé bàbá Dáúdà tẹ́lẹ̀, wọ́n ń gbé bàbá Núrí, àmọ́ njọ́ àbèjì bá dé wọ́n bá sọ di bàbá àbèjì, bàbá àbèjì wọn pé ah njọ́ tó wá tún bí mi lẹ́rẹ̀ yìí kò sí bàbá àbèjì lẹ̀ ń wí yóò fagidi ẹwà fàtó jókòó ní ìsìnjọ́ wọn ti bí.
لك يا ابن طلحة صمت دار سقاما.
Ẹ gbogbo ẹ̀yẹ ta ni mò ń bá wí náà. Ẹ máa sọ máa sọ máa sọ
أنا شيخ داود كيف أشكر سعيكم وفعالك الحسن الجميل تماما.
Ó kọ́ mi dà. Ẹ wá bẹ́ẹ̀ bíra mi léèrè kí lèèyàn fi gba wú yín lálejò, kí lèèyàn fi gba ebi tí tóbi Ọlọ́run tó tóbi inú ayé yín ló fi di pa àwọn èjìdé ń tẹ̀lé yín. Kí lẹ ní tẹ̀lé fi pa àwọn èjìdé ọ̀tẹ̀lé yín? Ṣé tó owó ni? Ṣé tọkọ ni? Ṣé tọ́lá ni? O àṣẹ ń tà rí gbogbo ohun tí wò wá àṣẹ ọkọ ẹ̀kẹ́ ọkọ àti tẹ́ ẹ bá ti bàbàrà Ọlọ́run àti gbogbo tó bá tóbi náà ni wọ́n máa bàbàrà rẹ̀. Mo wá fi yún náà sọ fún yín pé kò sí tí mo lè ṣe lẹ́nà kò tẹ́ bá tó lórí múmbàrí tí Ọlọ́run fi gbé yín ga ẹ bá ń sọ fọlọ́run pé gbogbo àwọn ohun sábàbí dáadáa nínú ayé yín tó fi rí báyìí Ọlọ́run má jẹ́ wọn jábọ́. Bó mo sì fẹ́ kí ọ̀nbúrẹ́dì mọ̀mọ́ létí gbé, bó mo sì fẹ́ kí èjìdé nbá tiẹ̀ má tẹ́lẹ̀, nbá tiẹ̀ mara tẹ́lẹ̀ tọ́lá lómi rò pé ńgbẹ́ ẹ̀dẹ́ la tó mara, nbá tiẹ̀ méjìdé tẹ́lẹ̀ ah ńgbẹ́ tó dé àdúró tì rẹ̀ lórí ẹ̀sìn yìí ó tún jọ jàrá bá wa sí.
كيف أشكر
Mo fi àwọn ní pé ẹ ṣeun.
أنا شيخ داود كيف أشكر سعيكم.
Àwọn bàbá ọ̀tún màlẹ́, bàbá ìmáàmù gan, bàbá òsì màlẹ́, bàbá ìmáàmù náà ń bọ̀ fúnra wọn o. Bàbá ọ̀tún màlẹ́ àmẹ́ ẹ̀ẹ́dán mà lẹ́yìn mi.
وفعلك الحسن الجميل
Èmi Ọlọ́run ṣe sábà bí bẹ́ẹ̀ fi jọ mara débẹ̀ o. Èmi ló yẹ kọ́kọ́ sí tẹ́ǹkì ẹ̀rí kan náà wà fúnra wọn. Lórúkọ gbogbo ìfowópamọ́ wọn wá wọn ń bọ̀ wá fúnra wọn. Àmọ́ lórúkọ ọba Aláàfin tó fi àánú kọ́mìtì.
Kábíyèsí o.
Lórúkọ bàbá ọ̀tún màlẹ́.
Àfisọ̀.
Lórúkọ bàbá wa Pàkó yìí.
Àfisọ̀ Allah.
Lórúkọ bàbá wa òsì màlẹ́. Lórúkọ gbogbo kọ́mìtì àti dissolve kọ́mìtì o nígbà former committee imamate lórúkọ wọn fi ń sọ fún yín pé ọba tó lẹ̀sán yóò sẹ́yìn.
بك أكرم الرحمن حين زيارتي لأيال تعميم لإمام إماما.
Ọlọ́run o, kí ni wọ́n à ń sọ fún Inú ìta rí jọ́nà tẹ́lẹ̀ pé Ọ̀yọ́ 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 ń wé láwàní, Ọ̀yọ́ ń wé láwàní, rírí yín jọ́nà iyì ni, rírí pòfẹ́sọ̀ Aláró iyì ni. Lórúkọ gbogbo àbáṣàròmí ni o, Bàbá wa olókùn mímọ̀ ní o, bàbá wa aláàdọ́ta ní o, bàbá ará Ọ̀yọ́ ní o, bàbá wa Ọbalolú ní o, bàbá wa Sàrùmí ní o, bàbá wa Òzásìdòdó Ali, àbá ń sọ ẹ̀dún ní o, bàbá wa Kọ́ládé ní o.
بك أكرمه رحمن حين زيارة لأيو لتعميم الإمام إماما.
À ń sọ fún yín wípé Ọ̀yọ́ ìsáláì moore. Tẹ́ ẹ̀ bá tí ì rí wa látijọ́ ẹ̀ dákun, ẹ̀yin náà mọ̀ dí. Bá a ti ń ṣèyàwó tán náà làwa náà tó ní tó ẹ̀jẹ̀ á tó lọ yíra fọlọ́run. Àwọn làwọn náà tó yọ àfi ń sọ fún Ọlọ́run wípé gbogbo ohun tí máa bọ láàgà yìí jẹ́ tí wọ́n fi pé nígbà kan ló fi jẹ̀rí. Nígbà yẹn bá lo tẹ́ ẹ bá lo 120 years. Bàbá mi tí mò ń jẹ́ Tìjàní, wọ́n lò tí mò ń jẹ́ ọkọ rẹ̀ yìí 135 years ló lò.
Allah.
Nígbà wọ́n wà ní 75, 78, wọ́n tún bí máa lọ ni. Kò sí kankan náà ọmọ wọn tí wọ́n wá bí tí wọ́n ò tọ́. Àwọn nfọlá eléyìí náà àti bọ́lọ̀ ṣe tónú ayé yìí lọ tó bá wọn wí délẹ̀.
كرما دعوتك حاضرا لزفاف ابني فاستجبت.
Ọlọ́run ò mọ bẹ̀rẹ̀ Ọlọ́run. Má ṣe àpọ́nmọ́mọ́mọ́ ti lọ. Àní àkàràmọ́ àpọ́nlé àti gíga tí mò ń tọrọ, àpọ́nlé ìtàlá àfi ó tún máa bẹ pẹ̀lú ẹ̀yìn.
Àmín.
Má jòjú ọ lọ ni.
آمين.
Àfa ni ṣùgbọ́n ìgbà tí fi ń rojú kàtírà, gbogbo àpàdà síbú tí máa dé bàtẹ̀ tí máa gbé ìgbà tí fi ń rojú kàtírà, ọlọ́mọ ti kọ́ ṣẹlẹ̀ sí i.
آمين.
Ó àwọn sọ fún Ọlọ́run wípé.
فاليوم جئت توددا وتشرفا.
Àwa lónìí A wà ní abẹ́ àpọ́nlé tọ́lẹ́ni tó bá ti wà ní ààyè ìmáàmù àgbà tí wọn náà bá fẹ́ ga. Àbá ìmáàmù àgbà lọ́yọ̀ọ́ ní ìsìn wọn ti di bàbá gbogbo ẹ̀sìn fún Islam. Àyè tẹ́ ẹ wà yìí gbogbo ẹni wọn bá jẹ́ kò sí ìmáàmù kankan tó lè tó yín mọ́ lásìkò tẹ́ ẹ wà yìí.
Bó ṣe rí nù.
Jẹ́ kọ́lá ni ó wá dalẹ̀ ẹ ó kọ́lẹ̀ tó kalẹ̀ yìí.
Ọ̀pọ̀.
Ọlọ́run jẹ́ ẹ máa wà nù ẹ̀ tọ́.
فاليوم جئت توددا وتشرفا بفناء منزلك العلي وسلاما.
Wíwá wa tá a wá wá lóyè àfi sọ fún Ọlọ́run. Èbí tọ́lọ̀ ń pè tàṣàrùfà tí bẹ́ẹ̀ kẹ́sẹ̀ tàṣàrùfà ní àyàtì o. Ànábì lọ sọ bẹ́ẹ̀ pé àdúrà tárìnrìn àjò kọ́ mọ̀ tó sí gbọ́. Àdúrà tárìnrìn àjò bá ṣe ànábì ní máa yára gbà. A fi sọ fún Ọlọ́run pẹ̀lú bí a ti dé.
بشراك.
Àti tí ń bẹ nú rìn àjò ìpè ọba yẹn ò kọ́ mọ́ sẹ́rù báyìí.
آمين.
Àmín.
Mọ̀jága yìí ó dijọ́ kan lónìí o.
آمين.
Kẹ́ ẹ lò pẹ́.
آمين.
Kí ìjà àfa ọba yín lò.
آمين.
Tọ́rọ́tọ̀ ni mo kí tí ó gbọ́ lárúbáwá tí ìjà àfọ òní sí ń bẹ́. Kẹ́ ẹ bá ti ń pè tí wù mí ní fún yín fún jẹ̀mọ́ kọba yẹn ọmọ bá a stamp kan.
بشراك يا خير الإمام مصاحبا ومجالسا ومرافقا ونظاما.
Ẹ máa fọkàn balẹ̀ o torí pé ànábì gángan ànábì gan bọ́lá ti ṣe ní wàlí bó ti jẹ́ pé sàábẹ̀ kankan ò ní tá nàbì, àbá kankan ò ní tó sàábẹ̀. Ńjọ́ tí Ọlọ́run rán nàbì gan ṣe bó ti sọ pírẹ́sà fún tó.
الله أكبر.
Ọlọ́run fúnra rẹ̀ ó tún máa pẹ̀tù sí lọ́kàn ní o. Ẹ fọkàn yín balẹ̀ o. Ànábì fọkàn balẹ̀ o. La uqsim bi hadhal balad.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ fọkàn yín balẹ̀ o.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹni bá súnmọ́ yín gbọ́dọ̀ jẹ́ ẹ máa mọ̀ wípé gbogbo ẹni tí ó jẹ́ sí Ọlọ́run tí wọ́n ṣe kárí, kódà tí ó gba kárí lọ́dọ̀ Ọlọ́run, àfi kó jẹ́ pé ẹni tó bá wà lọ́dọ̀ rẹ̀ náà ó máa ṣe kárí. Nítorí pé ńjọ́ tọ́lọ́run sọ operation fún Ànábì, Ọlọ́run ti operate ẹ̀mí rẹ̀, Ọlọ́run ti la gbogbo gbáyà rẹ̀, Ọlọ́run ti wo gbogbo bí ó ṣe tó, bó ṣe wá tó àti bó ṣe ga tó náà, bó ṣe ga tó nú ọlá, bó ṣe ga tó nú ipò, bó ṣe ga tó nú iyì. Síbi Ọlọ́run tó máa pè la uqsimu bi hadha al-balad wa anta hillun bi hadha al-balad wa walidin wa ma walada.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد.
Tí a bá gbé lábájá ọmọ àlè ní àwọn ajá pé sọmọ akíní kan àṣẹ tí máa dún yẹn ni. Ẹni tọ́lọ̀ ti operate, tọ́lọ̀ ti sọ operation fún, inú ànábì tó wà ń bàjẹ́ pé àhà èmi ń sọ ọmọ àlè. Ẹ dákun, gbogbo tí bá ń disturb ẹ̀mí yín, Ọlọ́run fẹ́ fìrìn àjò yín jọ tànábì ni o. Nítorí pé jọ́ tí wọ́n sọ fún ànábì pé àlè sọmọ Mẹ́kà, àlè àlọ́ máa lè ní ọ́, tànábì bara jẹ́, Ọlọ́run tó sọ àyà kalẹ̀ kí mo búra sẹ́, mo fi
Ọmọ àlè ni ọ́. لا أقسم بهذا البلد.
bí adal balad sẹ́mùsẹ́mù tí ń bẹ́ lu ìmọ̀ ìbúra láwọn kò sí mu.
لا أقسم بهذا البلد.
Tàwáfù ẹ̀ Sàfà àti Mọ́ríwà tí ń bẹ́ nù lu ìmọ̀ ìbúra.
بهذا البلد.
Ó Gbogbo àlùbáríkà tí ń bẹ lára Hajar al-Aswad mi búra.
بهذا البلد.
Ee, bí Madina ó ṣe rí tí ọmọ jẹ́ alimadina tún alimunawwara, mo tún fi búra.
بهذا البلد وأنت حل بهذا البلد.
Kí lọ́wọ́ wá pé mo ń fi ìlú yìí sẹ́? Alọ́mọ ọkọ ní ọ́. Alọ́mọ ọkọ ní ọ́.
ووالده وما ولد.
Àga yóò ní gbóná mọ́ yín.
آمين.
Njọ́ tá a bá máa dá ń tẹ́ ẹ sí tó tóbi, ẹ̀rí pé mo ní márùn-ún ni. Ẹ̀rí pé mo ti kà márùn-ún pé kí lálá kọ̀kọ́ ẹ máa ṣeun tí máàmù tẹ́ wá. Kí lẹ́lẹ́kejì, ẹ sì dasọ̀rọ̀ wa.
Fasta.
Odidi ọkọ̀ méjì lẹ́ẹ̀kan náà fún máàmù Ọ̀yọ́ Aláàfin tí ó sì wá nípò míì jọlá pé Ọlọ́run ló yẹn sábàbí lọ.
Odidi ọkọ̀ méjì lẹ́ẹ̀kan náà fún màmá Ọ̀yọ́ Aláàfin
Ọlọ́run ló yín sábàbí lọ.
Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, àtúwá ṣèyàwó
Wọ́n ṣe ìyàwó
Fasta jábútà.
fọmọ ẹ tún dá wàhálà ọwọ́ pẹ́ wá sùn lẹ́ni ó tó wá kí ó di mélòó?
tó wá
Ó di mẹ́ta.
Àtúwá ṣe ìyàwó ẹ tún dún Sátidé rẹ̀ kì í wá jẹ́ káwọn tó ń kájú lọ láàárọ̀.
láti dé wọ́n kánjú lọ láàárọ̀.
Ẹ̀dùn káyìlá tá a lówó lọ tí ì lè kódà wallahi bi rabbil Kaaba kò tún sẹ́ńfílọ́pù
Táà lówó lọ kò tún sẹ́fílẹ́pù
Allah. Allah.
ìdá
ńdà
àsọlọ̀ lè yàn létí fi ní gbogbo nǹkan.
Ọlọ́run lè yàn létí fi ní gbogbo nǹkan.
Ọdẹ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ká wá sọ pé ẹlẹ́ẹ̀karùn-ún ẹ wá lẹ́ẹ̀karùn-ún ni pé ẹ fọkàn yín balẹ̀ o.
Ó di mẹ́rin. Ó di mẹ́rin.
Fọkàn yín balẹ̀.
Gbogbo èbú tẹ gbogbo èbú gbogbo èbú yòówù tẹ rí ń bú.
بشراك يا خير الإمام
Gbogbo ìbú yòówù
Ẹ máa rántí pé àwọn ẹrú Ọlọ́run kan máa ń fi ẹ̀mí òtítọ́ bẹ lọ́n fún yín.
مصاحبا
ń fẹ̀mí òtítọ́ bẹ́lẹ̀ fún yín.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan kankan mí mọ́ Ọlọ́run, ọlá yóò ní
Wọ́n pa nǹkan kan papọ̀ mọ́ Ọlọ́run.
ومجالسا آمين
jábọ́ mọ́ yín lọ.
Ọlá yóò ní jábọ́ mọ́ yín lọ.
ومرافقا
Tó bá yẹ pé ó nítumọ̀,
Kápẹ́
ونظاما
ọba yẹ pé ó nítumọ̀ bá a ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ abẹ́yẹ ìmáàmù Ọ̀yọ́ tó kò sẹ́ni agba búrẹ́bù wa ń kọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀,
nítumọ̀
Àdúpẹ́ àìṣe lébi.
kò sí ẹnì kankan nínú gbogbo ọmọ mẹ́jẹ̀ẹ̀jọ.
Bàbá ìṣèlú.
Tó yẹ pé lóòótọ́ ńlá lu ẹnì kankan wọ́n ń jìbìtì, tó yẹ pé lóòótọ́ la àṣejàmbá fẹ́ nì kankan wọn, Ọlọ́run o, ìmáàmù wa àgbà Ògbómọ̀ṣọ́, ìgbẹ̀yìn wa kì í ìṣẹ́gun ọmọ àtẹ̀lẹ́sẹ̀gùn.
Aláìlásùn. Ṣe rí nù.
دوما تعيش وكل من يهواك في رغد وتنعم بالسلام سلاما دو رغد وتنعم بالسلام
Láíláí nìkan la yọ ọmọ lọ. Àbí sọ fọlọ́ bẹ́ẹ̀ ni dáwọ́ mọ́ ni.
Lẹ́ ó máa wà
سلاما
Lẹ́ẹ̀ma wà títí láíláí.
títí láéláé.
lẹ́hó máa wà títí láéláé.
Báwo wí dáadáa bá.
Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láé.
Pẹ̀lú dẹ̀ra. Olùsínà.
Lẹ́ ó máa wà títí láéláé.
Màmú Yunus tọ́lá.
Lẹ́ ó máa wà títí láé.
Títí láíláí.
Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láéláé.
Ọ̀la pẹ̀lú dẹ̀ra. Ọkẹ́ kan. Olùsínà.
Lẹ́ ó máa wà títí láéláé.
Màmú Yunus tọ́lá. Ẹ̀ ní dààmú. Ẹ̀ rí sẹ́gun.
Lẹ́ ó máa wà títí láéláé.
Àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú yín. Mo mọ rírì. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àánú ọmọ lékún. Ìfọ̀kànbalẹ̀ ọmọ lékún. Àṣeyọrí ọmọ bá yín. Ìfọ̀kànbalẹ̀ ọmọ bá yín. Oore ọmọ tẹ̀lé oore.
Lẹ́ ó máa wà títí láéláé.
Ìfọ̀kànbalẹ̀ ọmọ tẹ̀lé ìfọ̀kànbalẹ̀. Ẹ̀ ní padà sẹ́yìn.
Lẹ́ ó máa wà títí láéláé.
Ẹ̀ ní rí wàhálà. Ìjọ tààrà yóò Sùlẹ̀mán tí wọ́n ń ṣèyàwó.
Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láé.
Ẹ tún wá fìrà lẹ̀. Ẹ̀dáná sí i. Àwa dẹ̀ ti mọ owó tuntun fún wa. Ẹ ẹ wá dúró.
Lẹ́ ó máa wà títí láéláé.
Àníjọ́ tẹ ọkọ ìyàwó sí ìyàwó àwòrán ẹ̀ pé ha ọmọ ìdákẹ́ ọmọ mòrè mòrè o.
Lẹ́ ó máa wà títí láéláé.
Alájọ Sùlẹ̀mán kọ́ yìí nípa.
Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láéláé.
Bàbá ìmáàmù wa dó lẹ́gbẹ̀ẹ́ ọkọ ìyàwó. Wọ́n sá associate ara wọn mọ́. Àti máàmù Tọ́líyà.
Lẹ́ ó máa wà títí láéláé.
Títí láéláé ló máa wà títí nínú
Lẹ́ ó máa wà títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láé.
pẹ̀lú dẹ̀ra. Dọ́kítà Yunusa.
Lẹ́ ó máa wà títí láé.
Sọ̀kalẹ̀ ọlá náà ò ní bàjẹ́.
Dẹ̀ra lẹ́ ó máa wà títí láéláé.
Masha Allahu la quwwata illa billah. Masha Allahu la quwwata.
La quwwata
Masha Allahu la quwwata.
la quwwata illa billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين.
Òní sọjọ́ ọ̀rọ̀ ọjọ́ kákan kí àwọn bàbá wa pé wọ́n ṣeun ni. Mo kí Khadimu in Council. Ọba àlekè ọlá tó ní àdúrótì lọ́dọ̀ kọ́mọ́sí àbáwá ṣe fẹ́yìn náà.
Àmín.
Torí pé kò sí ti ń jẹ́ aṣáájú tí ò bá ní ọmọlẹ́yìn.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá ń lọ ibì kan tí ọ̀wá rẹ̀ nìkan kan tẹ̀lé, kò yàtọ̀ sí wèrè. Ń jáde tí bàbá Khadimu jáde ní ìsìn tá a wá rí gbogbo ẹ̀yìn bàyàn bàyàn yẹn àfa ńlá ńlá tẹ̀ tẹ̀lé wọn yìí. Ó jẹ́ àgbà pé ọba àlekè ọlá ṣe wọ́n ní èèkàn, ó sì ṣe wọ́n ní èèyàn. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ lọ́la tí wọ́n fi ní rẹ́ni tẹ̀lé wọn mọ́ kọ́lọ́mọdé ó ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Ẹ̀yin náà tọ́lọ́run wá fi ṣe aṣọ ọ̀bọ̀ra wọn kọ́lọ́run má kàyín kò lára wọn lẹ́yìn.
Àmín.
Ọlọ́run tí wá ń sọ ẹ̀yin náà dè èèyàn nínú ayé, Ọlọ́run má dá yín padà sẹ́yìn.
Àmín.
Alibarika la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Mo kí bàbá wa Fadilatul Imam Sheikh Daoud Imran Tijani Igi Ogun.
أدام الله حياته.
Khadimul Muslimin fún gbogbo ilẹ̀ Ọ̀yọ́, kí yín púpọ̀. Bí èèyàn bá jẹ oyè tó yè èèyàn bá dáa, yọ wẹ lómi jẹ. Olóyè ló nítumọ̀, oyè ò nítumọ̀ kankan.
Olóyè ló nítumọ̀, oyè ò Ọlọ́jẹ́ mi yóò gùn.
Olóyè ló nítumọ̀. Bí ẹni ńlá bá jẹ oyè kéke, yóò sọ oyè di oyè ńlá. Béèyàn kéke tí ò nítumọ̀ kankan nínú ayé bá jẹ oyè ńlá, yóò yẹpẹrẹ oyè ní, kò ní yàtọ̀ sí bí ìgbà tá a gbé góòlù sí ẹlẹ́dẹ̀ lọ́rùn.
حياكم الله.
Nígbà tẹ́ ìyá Khadimul Muslimin ní Ọ̀yọ́ tá a wá rí bọ́ yẹ yín, èmi náà wá fẹ́ nìkan jẹ Khadimu l'Ógbómọ̀ṣọ́. Àti jẹ́ ta àti wé láwà ní ẹ̀. Nígbà rí bọ́ yẹ yín ni kásọ̀ ìgbà tá a tẹ́ jẹ́ ní ọ̀wá náà ọpẹ́ ló yọrù kọ́ la fi jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àfa wa Sharafudeen ọpẹ́ ló Níbi jẹ́ l'Ógbómọ̀ṣọ́ mi.
Ọpẹ́ ló yẹrú.
Ńgbà yẹ yín ni kásọ̀ ìgbà tẹ́ jẹ́ làwọn ọ̀pẹ́ à oyè náà lẹ́nìkan jẹ́ tá a rí gbogbo ìkò ní wúyàn ẹ o. Ọba àlekàn náà kọ́ wá ṣàfi àlùbáríkà sí. Eléyìí tẹ́ ẹ wá ṣe lónìí, ẹgbẹ́ yẹn bá tiẹ̀ sóore fún yàn lóòótọ́, kó tẹ́ ẹ kàkálẹ̀ ńká gbà kó oore ni.
Kọ́mọlọ.
Èyí tẹ́ ẹ fi wálẹ̀ wá dúpẹ́ yìí ti wá ju oore ńlọ.
لن يقدر الناس لو قاموا على جبل أن ينفعوك بشيء ليس في القدر، أن ينفعوك بشيء ليس في القدر.
Gbogbo ń tẹ́ ẹ kà á lẹ̀, ẹ kà tó pé márùn tẹ́ ẹ kà kalẹ̀ ilé ìsìn tẹ́ ẹ nítorí ẹ lẹ wá torí ẹ wá nítorí pé ń bẹ́ẹ̀ náà kádàrá bọ́lọ́hún ó ṣe ni.
لا يقدر الناس لو قاموا على جبل.
Béèyàn bá ń fò bí agáte tó lè gun sánmọ̀ tó lè gòkè, ibi orí ó dé ntọ́lọ́run bá sọ pé yóò ṣe náà ni yóò ṣe.
لا يقدر الناس لو قاموا على جبل أن ينفعوك بشيء ليس بالقدر، أن ينفعوك بشيء ليس بالقدر.
Torí ẹ Ọlọ́run tó kádàrá gbogbo dáadáa yẹn ni ẹ jẹ́ àjọ dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹ̀.
أن ينفعوك بشيء ليس بالقدر.
Gbogbo àǹfààní tẹ́ ẹ sọ pé àwa ṣe ní ìsìn, kò sí kankan bẹ̀ tá a ṣe tí ì ṣe pé ó ti wà nínú Lawhil Mahfuz.
حياكم الله.
Torí bẹ́ẹ̀ a mọ rírì wíwá yín, ó sì kún alójú pé ẹ lè torí tẹ́ ẹ wí dìde, ṣùgbọ́n kò kún alójú pé kájọ gbà pé Ọlọ́run ló ṣe, ká sì jọ dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹ̀.
أن ينفعوك بشيء ليس بالقدر.
Ọ̀kan nu.
حياكم الله.
Ẹlẹ́ẹ̀kejì, èmi náà tó wá fẹ́ lo àǹfààní yìí láti fi wí gbólóhùn kan kí n fi kún gbólóhùn tẹ́ ẹ wí nígbà tẹ́ ẹ darí umura.
حياكم الله.
Torí nígbà tẹ́ ẹ darí umura, Awo wáàsí tẹ́ ẹ ṣe lásùbà, tẹ́ ń bẹ gbogbo àwọn àfa ńláńlá lọ́yọ̀ọ́, tẹ́ ń bẹ̀ wọ́n pé kí wọ́n má bínú. Àwa náà tó wá ń fi kún ẹ̀bẹ̀ yín o níje èlò pé gbogbo àwọn bàbá òun kí wọ́n má ṣe kí ni o, kí wọ́n má bínú.
Ẹ mójú kúrò fún wa. Ẹ mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwá kó má ṣe bàbá. Ẹ mójú kúrò fún wa. Ẹ jọ̀wọ́ ẹ mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwá kó má ṣe bàbá.
Àbá àrùn náà má ti lọ jìnnà.
Hayakumullahu al-karim.
Ó rí i pé láàárọ̀ ọjọ́ náà àwọn òmò kan bàbá wọn bàbá máa kà wọ́n bẹ́ẹ̀ ti kà á níjọ́ wọn. Bàbá wa olókun mímọ́, bàbá wa ọgbà, bàbá wa àgbà Ọbalolú, bàbá wa àgbà ńlẹ̀ ará Ọ̀yọ́, bàbá wa àgbà ń Sàrùmí, àti bàbá wa àgbà Aláwòsàn, àti bẹ́ẹ̀ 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 lọ. Torí pé gbogbo àwọn bàbá yìí náà la pàtàkì wọn, sì mọ rírì wọn. Ṣùgbọ́n kò sí pé èèyàn ó sì ṣe, èèyàn ò lè rìn kò rí ọmọ mẹ́.
Ẹ̀yin bàbá nílùú Ọ̀yọ́.
Torí bẹ́ẹ̀, èmi náà fi kún ẹ̀bẹ̀ tìjẹ́ lóun tẹ́ ẹ bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi tẹ́mi náà sì ní sí mi.
Hayakumullah.
Àti gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tá à ń fẹ́ kó máa wà láàrin gbogbo àfáà nínú ìlú àti gbogbo mùsùlùmí nínú ìlú. Gbogbo àwa tí a bá gbọ̀nà kan tàbí míì ṣẹ̀ tó rẹ́ni ẹ bá ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe wà, àwa la ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ̀yin bá ti ṣẹ̀, àwa náà ti ṣẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni èmi náà bá sì ṣẹ̀, ẹ̀yin náà ṣẹ̀ nù. Toríjọ́ tẹ́ ẹ bá lọ bẹ̀bẹ̀ àfi ká tẹ̀lé yín. Báwa náà bá lọ bẹ̀ àfi ká kẹ́yìn náà tẹ̀lé à.
Bẹ́ẹ̀ni.
Sotori bẹ́ẹ̀, ọba àlekè ọláwò ní da àwa mùsùlùmí rú.
Àmín.
Ọlọ́run ó sì ṣàlékún dáadáa kálukú wa.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Eléyìí tó wá jẹ́lẹ̀ kẹta tí mo tún fẹ́ fi àsìkò yìí tí mo fẹ́ fi bẹ bàbá wa Igi Ogun, gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ń retí wọn ní ọjọ́ 10 oṣù kejì ọdún 2026, on the 10 February 2026. Gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọ́n fẹ́ ṣe pre-Ramadan lecture. Wọ́n wá wò pé ta làwọn fẹ́ pè kọ́ wá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n wá ní bàbá wa Igi Ogun ni. Ẹ ò wípé báwọn bá ń pe àwa ló ń wá sí àgbáyé, afẹ́káyé mọ̀ páwọn náà wọ́n èé ṣe ń wá sí kọ̀rọ̀, àgbáyé làwọn náà.
Allahu akbar.
Gbogbo òlu ẹ wá wo nǹkan o, àwọn ọ̀dọ́ yẹn fúnra wọn, wọ́n ṣe ìpàdé tí wọ́n wá fún mi pé àwọn èmi kọ́ mo ní wọ́n pè wọ́n.
Hayakumullah.
Àwọn akramakumullah, ẹ ṣeun. Àwa náà wọ̀nyẹ̀ wá dúpẹ́.
Hayakumullah.
Àwa náà wọ̀nyẹ̀ wá dúpẹ́.
Hayakumullah.
Torí bẹ́ẹ̀ ẹ bàbá wa Ìjìdí wọn láwọn pè yín.
Hayakumullah.
Bàbá wa Sẹ́nitọ́ Hamzat Ayọ̀adé Adéṣeun, aṣíwájú àti bàbá àṣàlẹ̀ àdínní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn láwọn pè yín.
La pè yín.
Bàbá wa AIG retired Babalọ́lá, wọn láwọn pè yín.
Àwọn pè yín.
Bàbá wa Alhaji Abdulrasheed Àyìnlá Ragare, wọn láwọn pè yín. Gbogbo àwọn alásàlátù l'Ógbómọ̀ṣọ́ pátá, wọn láwọn pè yín.
Àwọn pè yín.
Gbogbo ọ̀dọ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ pátá, wọn láwọn pè yín.
Àwọn pè yín.
Èmi tí mo wá jẹ́ agbẹnusọ wọn, èmi náà pè yín.
Allah.
Ọba àlekàrà wọn ṣàbọ̀ wá dúró tì í.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ó jẹ́ aláṣepẹ́.
Àmín.
Ọjọ́ náà Ọlọ́run ó jẹ́ ó kò dáadáa.
Àmín.
Alibarika la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Sí ń tá a lè wí tó kàńtẹ́ ṣe ìjọ ká sọ wípé
Jazakumullahu khairan.
Subhana rabbika.
Rabbil
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olùsọ̀lẹ̀ olómi ọgbọ́n.
Ọmọléèwé o, ẹ fara yín balẹ̀.
Kẹ̀lé rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n. Ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹwà kan fìdílé Àbíkẹ́ fìdílé kan. Alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.